Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. According to the time tí mo bá bá yín, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Èmi náà tún ní wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Àtúntún ti gbédé olórí ọ̀rọ̀ awareness yìí ni. Àwa ò ní dákẹ́, bàbá ṣe é yìí là á ṣe mọ̀ gbé wá. Ẹ̀yin èèyàn, rẹ́rẹ́ rú o, mẹ́wàá ń ṣẹlẹ̀, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀. Nígbà tá à ń sọ wípé kí ìran Yorùbá jí kó má sùn, wọn ò máa gbọ́ títí wà, wọ́n ní ìsọkúsọ là ń sọ. Ṣó wá tó àbí òtọ́ báyìí sí? Ẹ wo bí ta bára wa lọ́jọ́ tòní, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wa, ẹ wo bí ta padà bára wa, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wa. Meanwhile, gbogbo àwọn nǹkan wọ̀nyí la dẹ̀ ti dábọ̀ kó má bàa dà báyìí, kó bá má ṣẹlẹ̀. Akékèké ayọ́yọ́yọ́, aṣàlọ̀ṣàlọ̀ ẹlẹ́ẹ̀gbọ́ nísìnyí, owó àkùbá wa ṣì gan fẹ́ yanjú ẹ̀. Ọ̀rọ̀ wọn àgbà ní wọ́n lọ́rùn máa wó èyí sọ̀rọ̀ ẹnìkan ẹnu ẹlẹ́jọ́ wáyé káwọn bá ṣe jọ fẹ́ ṣe. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jẹ́ ká jọ gbọ́ eléyìí tó tún lágbára yìí. Ẹ bá mi share, kẹ́ subscribe sí YouTube channel mi. Ẹ ṣeun, ẹ máa bá mi ká lọ.
Ẹ káàsán o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ kú sinmi èní. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ṣẹ̀dé láti ilé ìjọsìn ní. Àdúpẹ́. Ẹ kú ìpalẹ̀mọ́ Kérésìmesì. Á bá wa láyé, á bá wa láàyè. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká dìde gbóhùn sókè. Gbogbo awuyewuye tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ó sọ sí ni lẹ́nu o, ó tún buyọ̀ sí o. Ìṣó ò ṣe é gbé mì, iyọ̀ ò ṣe é sun títa. Mò ń sọ fún wa lóòrèkóòrè pé àwọn bàbá ta pè ní bàbá yìí, àwọn bàbá ta fi ṣe bàbá yìí, wọ́n ń ṣe bàbá dáadáa, bàbá gidi. Ó fẹ́ dàbẹ́ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn tí èmi rò pé bí mistake ni àbí wọn plan dáadáa, ó tún ṣẹlẹ̀ lábùjá o, ó tún ṣẹlẹ̀ nílùú àwọn Ìgbò lápàbí kan ń bẹ̀. Ẹ̀yin ará mi, ṣé kìí ṣe pé àwọn ọ̀jẹ̀lú òṣèlú yìí, ọ̀nà tó tún fẹ́ fi máa fi pa mẹ̀kúnnù nìyí o, tó fẹ́ máa mú jẹ àwọn amújẹ mú jẹ sí nínú ẹ̀jẹ̀? Ẹ wòye èrò tí ó lọ sí ohun tí Naomi fẹ́ ṣe, Christmas festival. Wọ́n pé 5,000, wọ́n ní 7,000 ló yọjú. Ṣẹ́yìn ò mọ̀ pé wọ́n ti weaponize poverty? Poverty ló ń kọ́ sí gbogbo nǹkan tó ń ṣe fún wa yìí o. Wọ́n ń febi pa mẹ̀kúnnù. Èló ní 5,000 tí 5, 7,000 èèyàn máa jáde níbí báyìí, tọ́mọ láwọn fẹ́ ṣètọrẹ àánú, bó ṣe fẹ́ ṣe èrè èèyàn 30, èèyàn 40, torí pé gbogbo wọn lọ ló ń jẹ ńlé, gbogbo wọn lọ ní nǹkan tó máa jẹ fóṣù kan ńlé. Èmi tí mo jọmọ Nàìjíríà, mi ò lè jọbẹ ẹjọ́ kẹta o. Tó bá ti jẹ́ kí ní jọ́ kejì, tó bá ti jọ́ kẹta, ó máa sú mi ní máa dànù. Kí ló ń ṣe ṣíkìnì lọ́rùn? Kí ló ń ṣe ṣàkì tó ń ṣe bọ̀kọ̀tọ̀? Kí ló ṣe ń ṣe panlá? Mi ò lówó, mi ò ṣe mílíọ̀nìyà, ṣùgbọ́n tó wù mí ni mò ń jẹ. Àwọn òṣèlú ọ̀jẹ̀lú, wọ́n ti fi gbogbo owó wa, wọ́n ti gbé sá lọ. Èyí tó kó tiẹ̀ lọ sí Switzerland, èyí tó kó tiẹ̀ lọ sí Dubai, èyí tó kó tiẹ̀ sí Potomac lamẹ́ríkà. Àwọn bíi Àtíkù, wọ́n ra lé over 1 billion sí bíbá yìí, wọn ò gbé bẹ́ẹ̀, wọ́n ti pa ní o. Wọ́n níyàwó lóríṣiríṣi bíbá yìí. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ adákẹ́, ẹ má jẹ́ adákẹ́. A ti ń dákẹ́ jù, a ti ń dákẹ́ jù. Ẹ jẹ́ máa pariwo àwọn bàbá yìí síta. Ẹ̀yin ẹ wo mọ̀kùmọ̀kù tí bàbá Afẹ́ Babalọ́lá ń ṣe. Òun àti bàbá Ọbásanjọ́, wọ́n lè bribe judges márùn-ún pẹ̀lú one point something million dollars. Ẹ̀yin ará mi, ẹ gbé calculator jáde kẹ́sì kẹwo bí àwọn bàbá yìí ṣe ń náwó wa ní mọ̀kúnàkúnà. Kí.
Ó ń ṣe àpò wọn lówó yẹn ti ń jáde. Níbo ni bàbá Ọbásanjọ́ ti rí $18 billion? 18 billion. Military man ní company wo ló dálẹ̀ tí bàbá Ọbásanjọ́ ní 18 billion? Kì í ṣe náírà o, in dollars, in dollars. Operation Feed the Nation tọ́láwọn ní farm. Ṣé bàbá Ọbásanjọ́ ó gba 10,000 èèyàn síbẹ̀? Tí bàbá Ọbásanjọ́ bá ní farm, ó yẹ kó lè feed gbogbo àwọn tó wà lógùn State. Wọ́n fi ṣe decoration, but wọ́n ń jíwó. Bó ṣe ń kó diamond ló ń kó gold wa àtàwọn àti Fúlàní. Bàbá ọba, bàbá Jagabanu, jaga nonsense, jaga crazy. Wọ́n gbọ́ by half. Wọ́n ti ta beach, wọ́n ti ta fún Ṣàgúrí ọmọ Lẹ́bàní. Àmọ́ ìtọ́ gbélé búlọ́ọ̀sì lọ́wọ́ gbogbo àwọn àjòjì lẹ́ ń ta gbogbo nǹkan nílẹ̀ Yorùbá fún. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà yìí, níbo lẹ ti wá? Níbo lẹ ti rìn wá? Ẹ̀yin ọmọ àlè yìí tẹ̀ ń pera nínú Yorùbá, ẹ̀ ń ṣe Yorùbá, ọ̀tá Yorùbá nìyí. Wọ́n ní mall tí Ọ̀jájá ẹni tó Gúnwùsì tó lóun kọ́ òun fẹ́ kọ́ 109 ẹ̀. Wọ́n ní bàbá Jagabanu, Jagabanu ló ń fún ẹ̀lẹ́ ẹ̀ o. Gbogbo owó wa lẹ ti jí. Níbo lẹ́yìn àgbà òṣì yìí fẹ́ kó lọ? Ẹ̀ kó lọ síbi kankan, ẹ̀ kó lọ, ẹ fi ṣe ọmọ aráyé lóore, kẹlẹ̀ pàdé Ọlọ́run, kí Ọlọ́run lè dúpẹ́ fún yín. Ṣùgbọ́n ẹ fẹ́ kó dání, ẹ fẹ́ kó sínú sọ́kàwé, ẹ fẹ́ kó sínú pósí. Kò bá yín lọ bì kankan o, kò bá yín lọ bì kankan o. Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, ọba ládéládé, ẹ ti forí adé, ẹ ti fi gbọ́lẹ̀, ẹ ti faṣọ àlà àlà yín, ẹ ti fi kó yẹ̀pẹ̀, ẹ ti fi kó dọ̀tí. Ẹ wá fi kó dọ̀tí náà tán nìyẹn. Ẹ tún wọ dọ́dọ̀ Buhari, bàbá panipani, bàbá pàyànpàyàn, bàbá ọ̀gá àwọn tó ń bá màálùú sùn. Ọ̀jájá, ṣọmọ Yorùbá gidi ni ẹ́, àbí wọ́n lọ mú ẹ wá lásìbì kan, wọ́n kí orí ẹ̀ bọ Ilé Ifẹ̀ ni? Torí tó bá jẹ́ ọmọ Yorùbá ni ẹ́, owó tàwọn èrò síwájú ẹ o. Olúbùṣe the Second oníṣerú ẹ o. Èmi ò mọ bí tí wọ́n ti gbé tiẹ̀ wá o. Ìwọ tó jẹ́ pé ọmọ kékeré ni ẹ́, tí ò bá jẹ́ pé bí ọba tá gbélé ẹ lórí, ipò àgbàlagbà ló wà. Ẹni tó ń fún lẹ́gba ni ẹ o, ẹni tó ń fún ní ẹgba ní Ògúnwùsì, nítorí bó ṣe ń ṣe mọ́kùmọ̀kùn rádaràda yìí, o ò lè jẹ́ olólùfẹ́ Yorùbá o. Ó ti tà wá. Wọ́n ń gbọ́n gold lẹ́yìn ilé ẹ bí ẹwọ àtàwọn ṣáínì náà lẹ́jọ́ ń gbọ́n ẹ̀pà pínrín jẹ. Ẹ ṣàfẹ́ kówó yìí lọ. Níbo lẹ ń kówó yìí lọ? Ẹ kó lọ síbi kankan. Ṣàmùkún mẹ́kọ̀ọ́ yín kò tí ì yé yín ni pé gbogbo ẹ̀ lè máa dàálẹ̀. Ẹ fi ṣe nǹkan rẹ tó máa fi rántí yín. Bàbá Awólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó ti lọ pọ́gọ́jì ọdún, a sì ń mì sí wọn, à ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọ̀ọ́dẹ nídìí àdúrà wọn ti wà lálàfẹ́fẹ́ re. Ẹ̀yin tó wà bí báyìí ní kẹ́ ṣe dáadáa, kẹ́ lè bọ́ Ọlọ́run pàdé. Ògúnwùsì, ó ti lọ tà wá o. Èmi ò mọ tó lọ ṣe lọ́dọ̀ Dàwúrà ní Katsina, bàbá Buhari tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Ojú ò tiẹ̀ tiẹ̀, ò mọ value ń tó ń pè ní Yorùbá yẹn. Ó wá gbórí adé, ẹ̀ ń lọ bẹ̀, ó gbé plane, ẹ̀ tún repo bí epo 1 million, ẹ̀ ń lọ fi kí bàbá Buhari tó ń pa yín lọ́mọ, tó sọ ìlú yín di ahéré ahoro. Àwọn ọmọ àlè tá àwọn ibi tó ti jágbọ́n orí wá, wọ́n wá dé ilé wa, wọ́n ń ṣe mọ́kùmọ̀kùn rédèrèdè, ẹ̀yin wá ń lọ kí sí àsí wọn. Ògúnwùsì, ọba ni ẹ o. Ṣé ò kí ń ṣe ọmọ àlè? Nítorí tó bá jẹ́ ọmọ ọkọ, ọmọ ọkọ Yorùbá tó fi orí ẹ sọlẹ̀, tó sọ ẹ túná ẹ, kò ní jẹ́ ìwọ tó wà ló lápẹ̀rẹ̀ tí àwọn baba ńlá bàbá ẹ ti ń jẹ ló máa gbé orí àtẹsẹ̀, ló máa gbé wọ ọ̀dọ̀ apààyàn bíi bàbá Buhari. Apààyàn ní bàbá Buhari. Ọdún 8 òun ló kó Boko Haram wá, Làkàwáràsì, làkà Lucas, Iswat, gbogbo wọn ló kó wọlé.
Miyetti Allah ó ń sọ fún ọ pé ibi tó bá fẹ́ wọ́n lè rìn sí. Ìyẹn ò tiẹ̀ bà ẹnu jẹ́ wípé wọ́n ti pa 29,000 ọmọ Yorùbá ògidì, àwọn ọmọ engineers, àwọn doctors, àwọn lawyers, àwọn business mogul. Wọ́n ti pa wọ́n mọ́ yín lórí, inú yín dẹ̀ ń dùn. Ìyẹn pé wọ́n ṣe ń pa wọ́n dùn mọ́ yín nú. Ẹ fún wa ní security, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀. Ògúnwùsì Ọ̀jájá ẹni tó Ògúnwùsì, ayé lẹ̀ ń ṣe mọ́kùmọ̀kùn báyìí. Báwo ni wọ́n ṣe máa jẹ́ ọba ló máa lọ forí balẹ̀ fọlọ́ṣèlú? Ṣé ìwọ rí King Charles kó lọ kí àwọn politician? Kì í ṣe àwọn politician lọ wá ń gbàṣẹ lẹ́nu ẹ̀. Ó dàbẹ̀ pé ó yẹ kó yẹgi mọ́ ẹ lórí, ó yẹ kó yẹgi mọ́ ẹ lórí. Irú ọba tó jẹ́ tó ń gbé wa pa fún àwọn ọ̀tá Yorùbá, ọ̀tá Yorùbá ni ẹ́. Ẹni tó bá bá ọ̀tá Yorùbá ṣe, ọ̀tá Yorùbá lòun náà. Ó lè jẹ́ tiwa kó máa lọ forí adé ẹ, kó máa lọ fi wọ́lẹ̀. Orí adé tí ẹnìkan dẹ̀ kọ́, gbogbo ọmọ Yorùbá ni. Gbogbo ọmọ Yorùbá ló ń disgrace Ògúnwùsì, aláìlójútì, oníjẹkújẹ, onímukúmu, onímọ̀kùmọ̀kùn, onírádaràda. Irú ọba wo ló jẹ́? Ǹjẹ́ ńgbà tí ìyá Ṣàlíwà ń lẹ́kùn Elizabeth, bó ṣe jẹ́ obìnrin, wọn ò bí bàbá ńlá bàbá bàbá ńlá anybody kú kó expect ẹ̀ kó wá kí òun? Àwọn ọlọ́mọ ṣẹ́ṣẹ́ etí etí ìrojú ẹ̀ ní ńgbà tó yẹ pé bí oṣù 3 tẹ́ bá kọ lẹ́tà pé fẹ́ rí, kò tí ì rí yín. Èyí wá ń lọ sẹ́ni wíà. Ìwọ Ògúnwùsì yìí tiẹ̀ bàjẹ́. Ẹ̀ ń lọ jó Pàṣúmà tó máa ń ṣe party, wọ́n bá yín bẹ̀, wọ́n á máa náwó, wọ́n á máa gbọ́wọ́ bẹ́ẹ̀ tó fẹ́ ṣe introduction. Ìwọ ọba Olúbùṣe the second kò tó bẹ́ẹ̀, kò jẹ́ dọ́rọ́ ẹ̀ wò. Ọba Lámídì gan ẹ̀jẹ̀ bá dán nonsense wò. Gbogbo àwọn olóṣèlú ló ń pè yín, ló ń gbé 2 billion fún yín, 3 million fún yín. Gbogbo tó bá ní kẹ́ ṣe lè máa ṣe. Ṣé Buhari ní kó tún lọ pa wá ni pé kó má gbé wọ o, torí wọ́n ti pa, wọ́n ti gbé ọba mẹ́ta lẹ́kìtì. Ìyẹn ò tiẹ̀ bí ẹnu kò ní what is called righteous indignation pé wọ́n gbé ọba. Kẹ́ fi àṣẹ sẹ́nu, kẹ́ fi sọ̀rọ̀ fún Buhari àtàwọn olórí burúkú ẹ̀ àti Gúnmíní àti Bọ́dẹ̀jọ́ ni. Ẹ wá dákẹ́ pápín jẹ, òtún wá kẹsẹ̀ òsì méjèèjì ẹ, ògbórí adé, orí adé ọmọ ilẹ̀ Yorùbá, ó lọ fi kí Buhari. Kò sí báwọn alálẹ̀ ṣe máa gbè yín dẹ̀, kò sí bí àwọn alálẹ̀ ṣe máa gbè ẹ́, torí o ti fojú wọn gbolẹ̀. Ọlá àti ògo Yorùbá o ti fi wọ́lẹ̀. Ògúnwùsì ẹnìtàn, lọ́jọ́kọ̀ ara ẹ jẹ́. Tó bá mọ nǹkan tó fẹ́ ṣe, wọnú ìpẹ̀bí àbí ọ̀pẹ̀bí ló ń pè ní, kó lọ gba agbára tó máa fi sọ̀rọ̀ sáwọn olórí burúkú tó fẹ́ sọ ìran ẹ, ìran ẹ tó lò sí. Àbọ̀ rò pé kò lè ṣẹlẹ̀. Lọ bí wọ́n ní Tọ́kì, wọ́n ti sọ Tọ́kì di ilẹ̀ mùsùlùmí torí ẹ̀yin èèyàn báyìí náà ni, ẹ̀yin amukumẹ́kọ, ọba aláìlójútì, aláìlọ́pọlọ, aláìláṣẹ. Kò sáṣẹ mọ́ lẹ́nu yín. Fúlàní fi 10, wọ́n ti fi 10 million gbá lọ́wọ́ yín. Gbogbo gbèsílẹ̀ ayé wa táwọn bàbá tí bàbá ńlá bàbá wa tó ń gbé kalẹ̀, gbogbo ẹ̀ lẹ́tìtà, ẹ ti tà nítorí owó. Owó máa tán. Ẹ̀yin èèyàn tẹ́ wá tagan ẹ̀ ní kù, ẹ̀yin àgbà òṣì yìí. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá ògidì, ẹ tún jẹ́ kí n já yín sí o, ẹ jẹ́ kí n já yín sí. Eléyìí tí mo fẹ́ já yín sí yìí, ó kẹ́ mẹ́mẹ́, ó lẹ́mẹ̀mẹ́, ó lékenkà. Ẹ̀yin ará mi, mẹ́wàá tí ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mẹ́wàá ń ṣe wá o, mẹ́wàá ń ṣe wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mẹ́wàá ń ṣe wá. Ẹ jẹ́ kí n tún já yín sí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ kí n já yín sí. Ní ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, àbóṣù kan l'Amẹ́ríkà ń sọ, Amẹ́ríkà ń sọ pé asset ní bàbá Tinubu. Ó yẹ kó yé yín, asset ní. Nítorí náà ṣe lè gbé gbogbo mọ́kùmọ̀kù tó ń ṣe gbogbo.
Drug dealing sí wọn tó yẹ kó gbé jáde kí gbogbo ayé rí. Wọ́n ní táwọn bá gbé jáde, nǹkan kan á bàjẹ́, nǹkan kan á dàrú, torí pé wọ́n fẹ́ lo bàbá Tinubu náà ni. Tó bá ní kó bí a tó bá ní kó jẹ́ káwọn wa góòlù fọdún 10, á gbà fún wọn. Wọ́n bá ní kó tomi òkun kó gbélẹ̀ fáwọn káwọn máa wa ohun tó wà ń bẹ̀. After all, bàbá Tinubu, Banana Island, Victoria Village, wọ́n ti gbé lé Ṣàkúrì lọ́wọ́ ọmọ Lẹ́bàní, àwọn ọmọ onínàkúnà, àwọn ọmọ àpà, àwọn amukumẹ́kọ̀ọ́. Gbogbo ìgbésílẹ̀ ayé ọmọ Yorùbá náà fẹ́ tàdánù. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fowó òsì júlẹ̀ lé bàbá wọn, gbogbo dúkìá Yorùbá làwọn olórí burúkú àgbà òṣì yìí fẹ́ tàdánù. Wọ́n ti tà wá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ gbóhùn sókè. Àwọn Afẹ́ Babalọ́lá, àwọn Ọbásanjọ́, wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gba change. Ọlọ́run ló máa rà wá padà lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbóhùn sókè, ká sọ̀rọ̀. Wọ́n níbọn lọ́wọ́, wọ́n níbọn lọ́wọ́. Èyí tó máa fi para wọn nínú ìbọn yẹn ló pọ̀ jù. Ǹgbà tó ń gbẹ́dẹ́ lẹ́sìn yìí, ṣán pa ṣán jẹ́ ẹ ṣe ẹ fẹ́ fi agbára wọn. Mo ti sọ fún yín, wọ́n ní díẹ̀ ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Ẹ lọ ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ lórí Délé, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo mọ́kùmọ̀kù tẹ̀yìn pẹ̀lú Ọbásanjọ́ jọ ń ṣe, tẹ̀ ń bribe pẹ̀lú one point something million. Àwọn Fúlàní náà lẹ́tún lọ bribe Fúlàní judges, nítorí pé ẹni tẹ́ fẹ́ kọ́ gbé síbẹ̀ as governor, client yìí ni bàbá Afẹ́ Babalọ́lá. Níbo wá ní, níbo ni dignity yín, níbo ni honour yín wà pẹ̀lú 60 years of legal rubbish tẹ́ ń pariwo? Legal kílẹ̀ build? Jésù ní kọ́lé, kọ́lé sórí àpáta. Ilé iyanrìn, ó máa bá yanrìn lọ ní. Afẹ́fẹ́ máa wó ṣubú, ìjì máa jà, ó máa wó mọ́lẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, orí ìyẹ̀pẹ̀ lẹ́kọ́ gbogbo dignity irọ́ yín sí. Ọlọ́run máa dáwọ́ ni, ó máa bíwó, torí alábòsí níyìn, apànìyàn níyìn, àjẹkẹ́ni má yọ níyìn. Ẹ̀yin bàbá ọ̀daràn yìí, ẹ máa bá Ọlọ́run bẹ́ẹ̀ o. Inú mi dẹ̀ dùn pé ẹ bímọ. So tẹ bá jẹ ìyá yín tán, Ọlọ́run á ṣẹ́ yòókù lẹ̀ fún àwọn ọmọ yín títí dé ìran kẹta àti ìran kẹrin, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé òun yóò bí ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Ẹ kórìíra Ọlọ́run bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá. Ẹ nípayà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ohun tó wù yín lẹ́ ń ṣe, ẹ ń dún mọ̀rún mọ̀rún mọ́ wa, torí pé ẹ rí pé àlówó, àlówó, àlọ́lá, nípò, ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́run, adẹ̀ ní Ọlọ́run. A ti bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ yín sùn Ọlọ́run. A ti gbé yín lọ sí Supreme Court. Ẹ̀yin ti ra Supreme Court pa, ẹ̀yin àti Ẹlíìnì, Ẹlíìnì Mọ́rọ́ńkẹ́jì Ògúnwùmí.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ṣáta ò pa yín lórí lágbolé Fúráká.
Kò sí ẹni.
Ṣé ata ò pa yín lórí? Báwo lẹ ṣe wá rí sí? Ó mú yes àbí kò mú yes? Ready to wear. Òun ní àǹkárá tó mú yes la fi ṣe. Jẹ́ sún kámẹ́rà sẹ́yìn. Ẹ̀ òun rèé, check it out. Àǹkárá oríṣi méjì òun nìyí pẹ̀láṣọ òkè. Òun ní ó mú yes pẹ̀lú gèlè tó tóbi. Àǹkárá ńlá ni, gèlè léèsì lélẹ̀, máa fi léèsì ẹ̀rọ yìí. Ẹ̀ òun ní damask, damask tó lò sí colour colour lóríṣiríṣi, òun ló wà available. Eléyìí gown ni mo ti ṣú ẹ̀ fáwọn èèyàn lórí program. Bẹ́ẹ̀ ṣe máa so nínú, ó lókùn nínú, okùn náà lẹ máa so. Àwa pè style yẹn, àwa ṣe kí ni, àwa pè bóde, àwa pè style yẹn bóde. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí fídíò tẹ́ wò yẹn ni o, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ó.
Ṣàbù yes yes. Òun ni aṣọ ni, aṣọ rèé, aṣọ rèé. Èyí wà lẹ́ni kò sí nǹkan mi ò ṣe kò gbà. Lace ni o tí mo fi gèlè ẹ̀rọ yín lẹ́ẹ̀kan, gown ni o. Ẹ tètè wá ra lace tí yín o, ó lọ́lẹ̀ kó lọ́lẹ̀ kó dowó. Mi ò ṣe kò gbà. Tinubu ló jẹ gbèsè. Òun ni. Ṣé una see am? Na dey feel am. Full lace, full stone. Ṣé ti rí full stone? Eléyìí náà lélẹ́yìí, jacket, jacket lélẹ́yìí tiẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí jacket tó ń lò sìn, òun ní ẹ ṣe máa wọ̀ rèé. Òun nìyí, aṣọ òkè pẹ̀lú àǹkárá, òun la fi ṣe jacket yẹn. Ó wà lóríṣiríṣi, ẹ bá ṣe fẹ́ sí ni, different different colour. Òun nìyẹn. Eléyìí bùbá àti ṣòkòtò, bùbá pẹ̀lú ṣòkòtò, òun lélẹ́yìí. Bùbá with ṣòkòtò, òun náà wà ní different different colour. Ẹ jọ̀ọ́, pè mí kẹ́rajà. Èyí tẹ́ bá ti like, ẹ screenshot ẹ, ọkẹ́ fi fóònù yín snap ẹ, kẹ́ send ẹ sí mi ní WhatsApp. Kò sí country tí mi ò kí ship aṣọ sí, kò sí country náà tí mi ò kí ship. Any country, let's go there. Ẹ ọmọ tó ń sọ tó ń sọ tán, Lady K International, Lady K African Wears, òun ni. Ẹ wo atátó iyọ̀ dùn, atátó iyọ̀ dùn. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ẹ pè mí, ẹ pè mí, mi ò ṣe kò gbà. Ẹ mi ò ṣe kò gbà. Ọ̀fẹ́ nígbàlà, ẹran lówó. Ẹ wo eléyìí, ẹ wo bó ṣe sí stone yẹn. Stone ní gbogbo nǹkan tẹ́ ẹ wo wájú ẹ̀ yìí o. Ẹ wo bó ṣe sí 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 sí. Òun ní, this is the back. Mo ní lóríṣiríṣi colour, oríṣiríṣi design. Eléyìí báyìí sí, aṣọ òkè ní with ankara, V-neck, front and back. Òun ní, ṣẹ́ ti rí? Mo lóhun náà lóríṣiríṣi colour, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Another one tún rèé, aṣọ òkè ló tún fi ṣe lé. Ẹ bá mi ra aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Very fine àǹkárá. Ẹ wo àǹkárá yẹn bó ṣe lẹ̀ lójú. Ẹ wo bójú ẹ ṣe lẹ̀ lọ. Ẹ wo bó ṣe fine. Idán gangan, idán. Ẹ̀yin náà wò, idán lélẹ́yìí. Eléyìí gan ló ń pè ní idán gangan, idán. Ẹ tún wò ó. Ẹ ṣàánú mi, ẹ bá mi ṣí ẹ ní gbọ́mọgbé, ẹ ní gbọ́mọ sí. Èkúta oníwọṣẹ́ yín o. Ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi raṣọ. Mo láwọn lace tó mix pẹ̀lú àǹkárá náà. Mo láwọn ṣòkòtò àtẹ̀wù lóríṣiríṣi. Mo ní long sleeve, mo ní short sleeve, mo ní three quarter, mo ní long one. Ẹ wo another one tún lélẹ̀. Ẹ tún wo eléyìí náà, another design aṣọ òkè. Ṣètì eléyìí náà, wọ́n fa aṣọ òkè yẹn sí from up to down. Òun ní aṣọ òkè yẹn kanlẹ̀ ní. Ṣẹ́tìrì ọ̀rá kì í fi cast ọrùn ẹ̀ bíi V-neck. Wọ́n dẹ̀ fi tape, wọ́n fi tape àpò ẹ̀ méjèèjì. Gbogbo àwọn aṣọ tí mo ti tún lé nìyẹn. Gbogbo ẹ̀ náà dẹ̀ ni mo sì máa ká padà sílẹ̀ lọ one by one tí mo máa tún hang padà. Mo ti rí èèyàn kan tó ti advice mi kí n má máa dára mi láàmú, tí bá ti tún bẹ́ẹ̀ yẹn kí n kó sójú kan. But èmi ò like ẹ̀ kó ṣe wìtìwìtì, no, kí arrange ẹ̀ kó looks beauty. Ẹ wo eléyìí, three quarter lélẹ̀, three quarter lélẹ̀. Long ẹ̀ náà wà. Òun ni, òun ni, òun ni. Three quarter ni long ẹ̀ wà. Òun náà tún lélẹ̀ náà, ó fẹ́ dàbí irú eléyìí. Ṣẹ́tírí? Ṣẹ́tírí? Mo ní long ẹ̀ yìí tó lápò, mo ní tí ò lápò. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ̀yẹ́ ṣàtìpele díkè. Ẹ tún wo eléyìí náà.
Ẹ tún wò yìí, ṣe ti rí? Mo ní lóríṣiríṣi designer lóríṣiríṣi. Òun ni colour ẹ̀ tún rèé lẹ́yìn. Eléyìí náà wà lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èyí tẹ bá ti rí, ẹ máa screenshot ẹ. Tẹ́ bá dé wà tún wá rí tó wù yín, ẹ pè mí video call, màá tú ọjà fún yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, èèyàn tó bá ti ready àti rajà ní kó pè mí. Ẹ má dà mí láàmú, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Àwọn èèyàn ti fojú mi hàn máa bó gan, but mi ò ní choice, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, but mo ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi rajà. Bí mo sì ṣe máa ká gbogbo ẹ̀ one by one náà ni, tí máa tún tó wọ́n sáré sí nylon padà, tí máa tún hang ẹ̀. Tẹ bá ti ra ìtẹ bá fẹ́ bẹ̀ sọ, ẹ wá bá mi raṣọ. Mi ò ṣe kò gbà. Ọdún ìyá ìyàbò fún wa, ọdún yóò ní yẹ. Ire, owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gbogbo á jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti wá ra body cream, face cream, body oil, face soap, face cream. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ bá wò ó pé à ojú Lady K mọ́ ó pupa gan o, mo like bójú Lady K ṣe pupa. Àṣírí ojú mi nìyí. Ọṣẹ ni face soap, ó ti dé, mo ti ní sìn. Bá ti rọra fi scrub ẹ̀ fún ìṣẹ́jú mélòó, má fi sílẹ̀. Tí bá ti ready àti wẹ̀, má lọ wẹ̀ dànù. Má lọ ṣe gí ni mo pè é, má lọ wẹ̀ dànù. Tí bá wẹ̀ dànù tán, má wá gbé cleanser mi, iléeṣẹ́ Danari náà ló ṣe. Má clean ẹ̀, má wá gbé face cream mi sí. Àṣírí ẹwà ojú mi nìyẹn. Àṣírí ẹwà body mi, òun náà tún rèé, iléeṣẹ́ Danari. So ẹ̀yin tẹ́ bá dìde, ẹ pè mí kí fún yín phone number wọn. Ẹ wá bá mi rajà ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà padà tó mú yes. Ẹ̀yin náà tún pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tí yìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, tẹ́ fẹ́ dán dáadáa, àsìkò holiday la wà yìí. Ẹ enjoy ara yín lásìkò holiday, kẹ́ gbádùn, kẹ́ ṣe kí ni, kẹ́ gbá sí dáadáa, kẹ́yìn náà gbá sí body. Ojú òní tí wà á ní wàrà wa tí ẹ ṣe gan. Ire o, àtúbọ̀ o, àtúbọ̀.